Sí abala fun fact, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmọmọ. Ọ̀làjú ló dé tí ìtàn fi ń dàrú. Orúkọ tí bàbá sọmọ, ọmọ gan ò jẹ́ orúkọ mọ́. Orúkọ tí bàbá sọmọ, ọmọ gan ò jẹ́ orúkọ mọ́. Oríṣiríṣi ohun ni kò lọ déédé mọ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi àwọn atún ìtàn kan ló ti pọ̀ ní orí ẹ̀rọ ayélujára. Àti ẹ̀wá mọ̀ èyí tí ó jẹ́ òótọ́ mọ́, àmọ́ èyí tí ó jẹ́ irọ́ mọ́. Kódà kan àmọ́ èyí tí ó kù díẹ̀ káàtó nínú wọn mọ́. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ káàkiri ẹ̀rọ ayélujára yìí, ó ti ń fún àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìtàn Yorùbá gan ní oríṣiríṣi wàhálà àti ìdààmú, torí wípé wọ́n wò pé ṣé bí ayé ṣe máa máa bàjẹ́ lọ lélẹ̀. Tí ẹ bá gbàgbé, orí abala fun fact yìí ni mo fi sọ ìtàn àti ìtumọ̀ Ojú Ẹlẹ́gba tí a mọ̀ sí Ojúbọ Ẹlẹ́gbàrá. Nígbà tí wọ́n ti pa ojúbọ tì, ìgbà wo ni wọn ò ní gba ojúbọ lọ́wọ́ Ẹlẹ́gbára? Àwọn ohun yìí ló mú wa dá abala fun fact lẹ̀ ní orí Oyinmọmọ kí a lè máa sọ òdodo ìtàn ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹtí yín, Bọ́láńlé Onísítórì. Nítorí àṣẹ kí ni kẹ́ẹ̀dẹ̀ máa wo ètò Oyinmọmọ, torí pé màmá kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmọmọ. Àwọn kan á ní àwọn ń lọ sí Ìdímọ̀tà, àwọn kan àwọn ń lọ sí Ìdímàgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ni àwọn atún ìtàn kan tí wọ́n ti kọ àti sọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Àwọn kan á ní bàbá mi ló nílẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sì sọ pé à rárá o, bàbá tiwa ni ó nílẹ̀. Ká ní wípé a ṣe bó ṣe ń ṣe tí a jẹ́ kí ọ̀làjú kí ó ba àwọn ìtàn wa jẹ́, gbogbo ohun tí à ń là kọjá lónìí kò bá ti máa ṣẹlẹ̀. Tí wọ́n bá sọ pé Ìdí mọ̀tà, ẹ jọ̀ọ́ ẹ bá mi bí wọ́n, ṣé ọ̀rọ̀ tó jáde lẹ́nu yẹn ó mọ́gbọ́n dání? Báwo ni ibìkan máa ṣe jẹ́ Ìdí mọ̀tà? Àwọn míì àti máa ní Ìdí màgbò. Oríṣi káàkiri oríṣiríṣi láti ní ní orí ẹ̀rọ ayélujára. Ìgbà míì gan wà kọ́ pé ah, ó mà sún yàn, ó tójú sí wa nígbà míì, torí tí ò bá tún wá ní ẹ̀rí tó kúnná, àwọn míì náà ní ìsọkúsọ ló ń sọ. Nítorí náà wọ́n ti kọ oríṣiríṣi òun náà di ní àwa fẹ́ máa ṣe àtúnṣe ẹ̀ kí gbogbo ẹ̀ má ṣe kí ni kó má bàjẹ́. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹni ó ń pọ́n. Ìdí mọ̀tà tí wọ́n ń sọ yẹn, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Tí èèyàn bá sọ lẹ́gbẹ̀ẹ́ pé òun lọ sí Ìdímọ̀tà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmọmọ tí ẹ̀ ń wò mí, ẹ bá mi sọ fún wọn pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, torí pé àṣìsọ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí ó jábọ́ ní ẹnu onítọ̀hún. Téèyàn bá sọ fún ẹ pé òun lọ sí Ìdímàgbò, ẹ bá mi sọ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, torí pé àṣìsọ ọ̀rọ̀ ni ó jáde ní ẹnu onítọ̀hún. Kí wá ní ìtumọ̀ Ìdúmọ̀tà? Torí Ìdúmọ̀tà ni a máa ń pè. Oríṣiríṣi àti ẹ̀kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìdú. A máa ní ìdó, a máa ní ìdú ní ilẹ̀ Yorùbá. Ìkọ̀ọ̀kan náà ni ìtumọ̀ wọn. Àwọn olóyìnbó á ní settlement. Àwọn tí a bá máa sọ nílẹ̀ Yorùbá wá ní ibi tí a tẹ̀dó sí, ibi tí a dúró sí. Wọ́n á ní Ìdúmọ̀tà. Ọ̀tá yẹn ni àwa fẹ́ sọ̀rọ̀ ní orí ẹ̀. Wọ́n á ní ìdú ata, ibi tí wọ́n ti tẹ̀dó láti máa ṣe kíni, láti máa ṣe ata. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pè pọ̀, wọ́n á ní Ìdúmọ̀tà. Tí a bá wá fẹ́ sọ Ìdúmàgbò, gẹ́gẹ́ bí mo ti kọ́kọ́ yànnà náà lálákọ̀ọ́kọ́, ìdú, ìdó, ìkọ̀ọ̀kan náà ni tí àwọn olóyìnbó máa ní settlement.
Ibi tí a tẹ̀dó sí, ibi tí a dúró sí. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa agbọ̀n. A ní àgbọn, ìyẹn tí a mọ̀ sí èso tí a máa ń jẹ tí olóyìnbó á pè ní coconut. A ní agbọ̀n, ìyẹn ní basket, apẹ̀rẹ̀. A dẹ̀ ní agbọ́n, a dẹ̀ ní agbọ́n, ìyẹn ní kòkòrò tí ó máa ń tàyàn ní ara. Ṣé wá rí i pé oríṣiríṣi agbọ́n ni a ní ní ilẹ̀ Yorùbá? So Ìdúmàgbò, àwọn onípìtàn míì sọ pé ibi ìdú tí wọ́n tẹ̀dó sí tí wọ́n láti máa ń ṣe àgbọn ni. Àwọn òpìtàn kan sọ pé agbọ́n tí ó ń tàyàn ní ibẹ̀ tó sọmọ̀ sí Ìdúmàgbò. Bẹ́ẹ̀ ni àwọn òpìtàn míì sọ wípé rárá o, àgbọn ni Ìdúmàgbò, ìdú àgbọn ni, ibi tí àwọn alágbọ̀n tẹ̀dó sí nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn òpìtàn míì sọ wípé agbọ̀n ni, ìyẹn tí ó jẹ́ àpẹẹrẹ. A bímọ, a sọmọ ní orúkọ, ọmọ náà dẹ̀ ń dàgbà. Òun ni èyí tí ó ṣẹlẹ̀. Tí èèyàn bá wá sọ fún yín pé àwọn kan ló ní orúkọ tó ń jẹ́ Ìdímàtà àti Ìdímàgbò, ẹni pé ó ti dàbí pé ìsọkúsọ ni ní ọ̀rọ̀ tí mo yànnàná ẹ̀ kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni tá a bá lọ sí agbègbè kan, wá ní Gbàmígbóṣé. Àwọn ẹlòmíà sọ pé àwọn lọ sí Gbàngbòsè, Gbàngbòsè. Àwọn pé ibo lẹ tún lọ tí Èkó tó ń jẹ́ Gbàngbòṣé? Torí oríṣiríṣi ìsọkúsọ ló tiẹ̀ ti sú wa gan. Ìtumọ̀ Gbàngbóṣé, wọ́n ní Bámigbóṣe Ṣàngó, Bámigbóṣe Ṣàngó. Ìyẹn túmọ̀ sí wípé ibi tí wọ́n ń tọ́jú òṣè Ṣàngó sí ní ayé àtijọ́, òun ni wọ́n wá sọ di Bámigbé òṣè Ṣàngó. Ṣé ti wá rí i pé kò sí ẹnikẹ́ni tí ó fún wa ní orúkọ? Bẹ́ẹ̀ ni tá a bá wo agbègbè kan tí ó ń jẹ́ Igbóṣeré. Kí ni igbó ní ilẹ̀ Yorùbá? Gbogbo wa la mọ̀ nǹkan tí igbó ń jẹ́. Igbó jẹ́ forest. Bẹ́ẹ̀ náà ni wá ní àwọn lọ sí Igbóṣeré, Igbóṣeré. Wọ́n ti dàrú torí kò à ń pè bó yẹ kí a ṣe máa pè mọ́. Tí wọ́n bá sọ igbó ní ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ kan tí pé igbó ń jẹ́ forest. Wọ́n á ní igbó òṣèré. Ìyẹn túmọ̀ sí èso kan tí a máa ń jẹ tí wọ́n ń pè ní òṣèré. Igbó yẹn ni àwọn èso òṣèré yẹn wà ńbẹ̀, igbó òṣèré. Ṣé wọ́n rí i pé ọ̀làjú ti dé ló ti ba ìtàn wa jẹ́? Gbogbo nǹkan tó ń jẹ́ code switching, code mixing, ẹ fẹ́ sọ Yorùbá, ẹ ní sọ Yorùbá yẹn kó dún mọ́rọ́mọ́, ẹ papọ̀ papọ̀ papọ̀, ẹ rún pọ̀. Gbogbo kínní ni ó ń dá wàhálà lẹ̀ tí àwọn fi ń sọ àwọn ìjìnlẹ̀ ìtumọ̀ ọ̀rọ̀ nù. Mo lérò pé ẹ ti wá kẹ́ẹ̀kọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèní. Orúkọ tí èmi kò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀mọ́ pé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò ká jọ gbà.